Àwọn àjọ tó ń rí sí bí ọjà ṣe ń kójú òṣùwọ̀n sí ní orílẹ̀-èdè yìí, ẹ̀ka ti Ṣàgámù, ti darapọ̀ mọ́ gbogbo àgbáyé láti sàmì àyájọ́ ọjọ́ bọ́jà ṣe ń kójú òṣùwọ̀n sí lágbàáyé fún tọdún 2025, pẹ̀lú ìpè fún ìbáṣepọ̀ tó dánmọ́rán láàrin àwọn alẹ́nulọ́rọ̀ láti lè mú kí ìgbáyégbádùn, ìdáàbòbò òun ìfọ̀kànbalẹ̀ lè jọba láwùjọ. Akọ̀ròyìn wa Fatima Hasan bá wọn péjú pésẹ̀ síbi ètò ọ̀hún eléyìí tó wáyé ní ìlú Ṣàgámù, ó sì jábọ̀ ìròyìn. Ẹ gbọ́ àtúpalẹ̀ ìròyìn náà látẹnu Blessing Adéwuyì.
Àjọ tó ń ṣe àgbéléwọ̀n bí ọjà ṣe kójú òṣùwọ̀n sí ní orílẹ̀-èdè Nàìjíríà, Standard Organization of Nigeria (SON), ẹ̀ka ti Ṣàgámù ṣayẹyẹ àjọyọ̀ ọjọ́ ìkójú òṣùwọ̀n ọjà lágbàáyé tí wọ́n pe àkọlé rẹ̀ ní "Pínpín Ìran fún Ọjọ́ Iwájú tó Dára". Àjọ náà ṣe àmì ayẹyẹ yìí pẹ̀lú ìwọ́de lójú pópó láti pe àkíyèsí àwùjọ lórí ọjà tí wọ́n ń pèsè ní orílẹ̀-èdè yìí kójú òṣùwọ̀n.
When you are buying your product, let it be standard.
Let's celebrate standard. Ìyá tó ń wò wá yẹn.
Check it properly. Shine your eye. Shine your eye. Today is one standard day. Celebrate with us.
Olùdarí gbogbogbò ti àjọ náà, Ifeanyi Okeke, tí olùdarí ẹ̀ka ìpínlẹ̀ Ògùn, Ọmọníyì Ọmọ́tọ́ṣọ́ ṣojú rẹ̀, ṣàlàyé pé àyájọ́ àjọ náà tó ń tọ́ka sí pàtàkì ipa tí wọ́n ń kó lórí ọrọ̀ ajé, rírí dájú pé ààbò péye àti ìmúgbòòrò àfojúsùn ìdàgbàsókè àgbáyé. Olùdarí àjọ náà fún ẹkùn kejì ní ìpínlẹ̀ Ògùn, Moshood Shittu, fi kún pé àjọ náà ń ran àwọn oníbàárà lọ́wọ́ láti jẹ́ kí wọ́n ní ìmọ̀ lórí ọjà tí wọ́n ń rà.
Standard yìí ó ṣe pàtàkì púpọ̀, torí tí a ò bá ní standard, a ò tiẹ̀ lè mọ̀ bóyá nǹkan kan ó dára ni àbí kò tilẹ̀ dára. A ò dẹ̀ sì lè mọ̀ bóyá eléyìí ó jẹ́ nǹkan tí ó múnádóko tàbí kò múnádóko. Ẹ̀yẹ́ wò ó ká pé lórílẹ̀‐èdè Nàìjíríà a ní nǹkan kan báyẹn, á jẹ́ kó máa wà gúdúgbùdú, olúkúlùkù á máa ṣe nǹkan tó wù.
Nǹkan tí ẹ bá fẹ́ rà tó jẹ́ nǹkan tẹ́ fẹ́ jẹ ni tàbí nǹkan tẹ́ fẹ́ lò, ẹ máa jẹ́ kó jẹ́ nǹkan tó yẹ pé òǹtẹ̀ àmì ìdánilójú láti ọ̀dọ̀ Standard Organization of Nigeria ó wà níbẹ̀. Eléyìí ni ìdánilójú tó yẹ pé nǹkan tí ẹ rà, àǹfààní owó yín tẹ́ fi rà ó wà pẹ̀lú ẹ̀, ẹ dẹ̀ máa rí àǹfààní fún nǹkan tí ẹ rà látara ẹ̀.
Àpéjọ náà fi hàn pé àjọ náà dúró ṣinṣin fún ìdàgbàsókè ọrọ̀ ajé ní orílẹ̀-èdè Nàìjíríà, tó sì tún dúró lórí ìlànà rẹ̀ àti láti dáàbò bo àwọn oníbàárà láti mú kí ìdàgbàsókè bá ọrọ̀ ajé ní orílẹ̀-èdè yìí. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde, Blessing Adéwuyì ló ṣàtúpalẹ̀ ìròyìn náà.